Ṣé o gbéṣù mi àbí o gbódò mi?
O tún ti lọ báyọ̀ jà, o tún ti ṣẹ̀kí èkú sẹ́nìkan. Torójú ẹ̀ ló kún rọ́rọ́ yìí, omi ló ń yọ lójú ẹ̀ yìí, ire kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ torí Ọlọ́run.
Kí bàrà kì í.
Jamiu àtọ̀rẹ́ ọ̀lẹ́ fi mí ṣe yẹ̀yẹ́.
Mi gbọ́ tiẹ̀, ìwọ ni kò gbọ́ nǹkan tí mi sọ fún ẹ. Wọ́n á máa tó ẹ̀, wọ́n á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni.
Ẹ wo màámi, ó ṣeéṣe kan máa tọ́ ní sùúrù. Ẹ kò lè máa gba ọkọ kó máa gbàgbàkúgbà múra bẹ́ẹ̀ yẹn náà.
Olóhùn ò ronú báwo èèyàn ṣe máa ń ronú.
Ah, my dear, contract mo sọ fún ẹ pé mò ń lé yẹn tó tí mo ná over ₦25 million, òun náà sọ fún mi pé wọ́n ti gbé fún ẹlòmíì sí.
Hey, how else do I explain to you? Báwo ni mo ti fẹ́ ṣàlàyé fún ẹ? Ṣùgbọ́n I'm no longer interested in you. You don't know how to do anything.
Ah ah, Bọ̀dé, ṣé dájú bí ọmọbìnrin ṣe bẹ̀ faradà tó ìsìn wa sọ pé kò mọ̀ ṣe mọ́.
Àṣé gbogbo ìwà ìkà téèyàn bá wù láyé yìí ló lẹ́san tó máa kó.
Bàbá ó ti pọ̀ jù. Ọlọ́mọ ẹ̀ka bíi amọ́fà bẹ́ẹ̀ jóná náà. Kí wọ́n láǹfààní ọmọ tá a bí tí òmùgọ̀ wáyé?
Ó dáa kéèyàn máa ṣoore. Oore tí ń ṣe é fọmọdé tí ń ṣe é fàgbà, òun ló jẹ́ kí kinní yóò tètè yá kankan. Bí bẹ́ẹ̀ kọ́, nǹkan ò bá bàjẹ́ jìnnà.
Màámi, èmi náà ní ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ó yá, bí mi máa dé ẹ lọ.
Ṣé mi ni pọ́lọ̀ dàmí bí eléyìí?
Ẹbí ẹ kọ́.
Àwọn ìyá òṣì tó ń gbé kiri yẹn, wọ́n ti darí ẹ̀rú.
Abeg go sleep, go ṣe go.
Kò sí wàhálà.
Má dà sí mi.
Kò sí wàhálà. Á tó 20, á 20.
Ọ̀nà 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 àìmọ̀ kò sẹ́ni tó yẹ, àìmọ̀ kò sẹ́ni tó lè sọ. Ọ̀nà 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 àìmọ̀ kò sẹ́ni tó yẹ, àìmọ̀ kò sẹ́ni tó lè sọ. Àkà ìfẹ́ ló mọ̀ wáyé o, Ọlọ́run nìkan ló máa bẹ̀ tó ń gbé mi lọ. Mo wòye títí mo rí pẹ́nu ẹ̀dá jìn, Olúwa nìkan lákọ́ mi mọ̀ ṣe. Àìmọ̀ ló mọ̀ mi ṣe yìí o, àìmọ̀ o, àìmọ̀ o. Ọ̀nà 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 àìmọ̀ kò sẹ́ni tó yẹ, àìmọ̀ kò sẹ́ni tó lè sọ. Ọ̀nà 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 àìmọ̀ kò sẹ́ni tó yẹ, àìmọ̀ kò sẹ́ni tó lè sọ. Ohun tó ṣe kú tó ṣe pa lórí o, ẹnìkan ò mọ̀ o. Ara ẹ̀ ń já mi
Dúró dè mí náà. Kí ló tó ń sá? Dúró náà. Ó dé dúró dè mí torí Ọlọ́run. Bó ló ń kánjú lọ náà?
Ibo ni ń gbé ká? Ibo ni ń gbé sí o? What it's nice to do. Love is blind. Oh no. Emunaka, Emunika o kò gbóòórùn aṣọ́bí. Àwọn fẹ́ràn Yàrá kò mọ̀ ṣìkà. Yeah. Oh no. Ara ń já mi lára, ó ń jó mi dọ́kàn mi. Ibo ni ń gbé pa, ibo ni ń gbé sí o. What is next to do? Love is blind. Oh no. Emunaka. Emunika o kò gbóòórùn aṣọ́bí. Àwọn farabọ̀nù kò járe kò mọ́ ṣìkà.
Bọ̀dá Láìdé ti ní. Bọ̀dá Láìdé.
Ah, Farah, báwo ni?
Fine, ẹ káàárọ̀.
Ọ̀rẹ́ mi kọ́?
Mo rò pé ẹjọ́ jáde ni, mo tẹ̀rù bí mo ṣe rí yín, mo rò pé ẹjọ́ máa wọlé ni.
No, mo ní meeting pẹ̀lú ẹ̀ láàárọ̀ yìí náà.
Mi ì rí, mo ti wá bí mo ṣe jí ni mo wọ ẹ̀gbẹ́ mi, mi rí. I check everywhere. Mo tẹ̀ tó wá wò, mo rò pé wọ́n wo bọ́ǹbì or something, mi rí.
Ṣé o ti pè é?
Mo ti pe nọ́mbà ẹ̀, switch off ni.
Ah,
Bóyá kẹ́ try.
èmi àti ẹ ní meeting láàárọ̀ yìí.
Ẹ̀ẹ́n, mo tẹ̀ wá sọ fún mi.
What is next to do?
Bí ó sáré jáde for something, you never know.
Kò kí ń ṣe bẹ́ẹ̀. Ó kàn ṣe bẹ́ẹ̀.
Switched off ni.
Switch off. Mo ti try náà, switch off ni. A dẹ̀ jọ sùn ní lálẹ́ àná, tá jọ sùn, tá jí. Mo lálàá lágan ló jí mi, mo dẹ̀ ní kí n wọ ẹ̀gbẹ́ mi, mi rí. Mo ti wọ everywhere.
Àtọ́kẹ́, Àtọ́kẹ́, mò ń sọ tara ẹ fún ẹ. Yorùbá bọ̀ wọ́n ní káwé fọ́mọ ẹni kó gbọ́ òun ní iye ọmọlúàbí. Ọkọ ẹ wá síbí báyìí, ó wá fi ẹjọ́ ẹ̀ sùn mí. Mo dẹ̀ mọ̀ pé nǹkan tó mú young man yẹn tó fi lè dìde láti lè yín wá fẹjọ́ ẹ̀sùn bí. Ah, a ti pamọ́ra, a ti pamọ́ra gan pé ṣe rí mi báyìí, ibi tí tèmi bá mi dé mo wà yìí. Ọlọ́run ẹlẹ́dàá ẹ̀ kò ní jẹ́ kó fọkọ ṣàlè. Jẹ́ kí n wá sọ̀rọ̀ kan fún ẹ. Ká ọwọ́ sí ibi tí ọwọ́ ń gbé. Ká ọwọ́ ọmọ ẹ̀ kókó baṣọ. Tó bá dàgbà, kò síbi tó máa dálé moṣú sí o. O gbọ́ àbò dáhùn. Má sọ àwíjàre kankan fún mi torí pé èṣù téèyàn ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́ ni ó sàn ju áńgẹ́lì téèyàn ò pàdé rí lọ. Ọmọkùnrin yẹn kò kí ń wá fi ẹjọ́ ẹ̀ sùn, mo dẹ̀ máa ń rí gbogbo ohun tó máa ń ṣe fún un. Tó mú tó wá fẹjọ́ ẹ̀ sùn, ó ti sùn kò gírí nìyẹn. Ẹlẹ́dàá ẹ̀ ò ní jẹ́ kó fọkàn ṣàlẹ̀ o. Tó bá yá, wọ́n á máa kà á fún ẹ. Mi ò fẹ́ gbọ́ nǹkan kan, mi ò fẹ́ gbọ́ anything. Tó bá délé kó lọ ṣàtúnṣe ni, torí wọn lè sọ pé mo bí ẹ, mi ò kọ́ ẹ, ìwọ ló fẹ́ yà kọ́ gbà. Ó sì fẹ́ sọ̀rọ̀. Ah, Farayọlá. Hello Farayọlá, báwo ni? Ẹ máa pẹ̀lẹ́ kújọ́ mẹ́ta. Bí tó tiẹ̀ pè mí, ṣó ń lọ déédéé o. Ẹ ẹ rí ta ni? Johnson. Ẹ ibo ló dágbére pé òun lọ? Ẹ ìwọ ọmọbìnrin, má yẹ kí n láì fi ẹ farabalẹ̀ kórójọ́ fún mi. Ẹ wá jọ sùn lálẹ́ àná, ẹ ṣẹ́wọ̀ pẹ̀lú ẹja ni? Ẹja. Ẹ jọ sùn mọ́jú. Ó wá jí ò wá rí. Kò dẹ̀ dágbére ibì kankan fún ẹ. Ṣé o ti pe fóònù ẹ? Èwo náà àwọn ọ̀rẹ́ ẹ nìyẹn? Òun náà dẹ̀ pé kó o ní fóònù ẹ switch off. So látìgbà tílẹ̀ ti mọ́lé ní ṣá ló ti ba lẹ́gbẹ̀ẹ́ lẹ ti wá ń wá.
O ṣẹ̀ṣẹ̀ wá ń pè mí sìn. Ìjọ́nà, ìgbà wo ni Johnson dókínní o? Ìgbà wo ló dábẹ́rẹ́ tẹ̀ ń wá níwàkuwà? Jẹ́ kí n sọ tọ̀rọ̀ fún ẹ, ṣé wọn kò mo sọ fún ẹ pé ojú ẹ̀sìn ẹ mo ló ti ṣú, ó ti fẹ́ rọ̀ báyìí. Ojú ẹ̀sìn ẹ yẹn èní ló máa rọ̀. Mò ń bọ̀ ládùúgbò yín sìn. O máa rí mi in the next 1.5 hours nínú ilé yẹn. Àfi kí phone call ẹ dá mi padà pé àbúrò mi ti wọlé o. Ó gbọ́ àbò dáhùn. Ìyàwó ọlọ́mọ rí ẹsẹ̀ lẹ̀.
Mọ́mì, wọn ò rí ta ni?
Ó ní Johnson miss. Ṣé Johnson bí pẹ̀lú gbogbo fìrìgbọ̀ngbọ̀n Johnson yẹn, Johnson jábẹ́rẹ́?
Báwo náà ṣe máa wá àbúrò yín tí just like that?
Àwọn jọ sùn mọ́jú lánàá, òun wá jí láàárọ̀ yìí, òun ò wá rí. Ṣé Johnson wá jó kinní ni? Ṣó jábẹ́rẹ́ ni wọ́n fi máa wá kiri bẹ́ẹ̀ yẹn ni?
Ibo ni ń gbé pa? Ibo ni ń gbé sí o? What is next to do? Love is blind. Oh no.
Madam, ṣé ẹ dẹ̀ sure pé ìyẹn àtọkọ ìjọba sọmọdé lọ́wọ́ táwọn sọ yìí?
Èmi àtọkọ mi la jọ sùn mọ́jú o. In fact, ìgbà tá a jẹun tán, tá dẹ̀ wo TV, oníkálukú dẹ̀ ṣe wọ́n ó lọ sókè. Èmi dẹ̀ palẹ̀ mọ́ ṣe everything, mo dẹ̀ tilẹ̀kùn, mo wá lọ bá lókè, a dẹ̀ jọ sùn.
Madam, ǹjẹ́ ẹ lè sọ fún wa nígbà tẹ́ jí láàárọ̀ ọjọ́ yẹn ẹni tẹ́ kọ́kọ́ rí?
Ìgbà tèmi fi máa jí láàárọ̀ ọjọ́ kejì tí mo máa fi wọ ẹ̀gbẹ́ mi, mi ò rọ́kọ mi. So I look everywhere, mo lọ sí gbogbo inú rooms wa, mi rí. Mo lọ sí bedroom, bóyá ó tẹ̀ ń wẹ̀ or something, mi rí. So mo wá ní kí n wá sí sitting room kí n wá wò bóyá ó ń wo TV. So ìgbà tí màá fi bọ́lẹ̀ sí sitting room, mo gbọ́ pé wọ́n kanlẹ̀kùn. Èmi tiẹ̀ rò pé òun ni bóyá ó jí jáde. Ìgbà tí màá ṣílẹ̀kùn, business partner ọkọ mi ni mo rí. Èmi ni mo dẹ̀ ṣílẹ̀kùn fún.
Madam, ẹni tẹ́ ẹ̀ sọ yìí, ṣé òun àtọkọ yín ó jọ ní appointment tẹ́lẹ̀?
Ìyẹn ni mi mọ̀, I don't really know. Mi mọ̀ àárín yẹn, mi mọ̀ bóyá wọ́n jọ ní appointment àbí wọn ò ní appointment. But nǹkan tí mo mọ̀ ni pé ìgbà tí mo fi máa jí, the first person tí mo máa rí òun ni business partner ọkọ mi, and they are best of friend. Ọ̀rẹ́ ni wọ́n, wọ́n dẹ̀ jọ ń ṣe business papọ̀. But ẹ ṣáà mọ ìwà ẹ̀yin ọkùnrin, ẹ kì í finú hàn tán fún ìyàwó yín. So mi mọ̀ bóyá wọ́n ní appointment àbí wọ́n ní anything. But Johnson ò kí ń fi nǹkan pamọ́ fún mi. Kò kí ń fi nǹkan pamọ́ fún mi, but.
Okay, madam, thank you for your time. And in case tá bá dẹ̀ tún ní anything láti bí yín, a máa get back sí yín. Ẹ ṣé gan-an. All right, thank you. Have a great day.
Ibo ni ń gbé pa?
Ọmọ́tọ́lá ni, let's go straight to the point. Wọ́n ní tí àlè yẹ ẹni bá ju bàbá ẹni lọ, bàbá ẹni là ń pè, dádì là ń pè. We all know that Olori is very dangerous and desperate. So what are we going to do?
Ọmọ́tọ́lání, you know Olori is heartless and ruthless. O need láti comply. Èló ni ₦5 million tó lè sọ? How much is ₦5 million? Ah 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 ah, Tọ́lání, kí ló ṣẹlẹ̀ now?
Are you guys kidding me? Are you for real? ₦5 million máa lówó tá à ń sọ yìí.
Also, ọkọ ẹ̀gbọ́n mi lásán ni man yìí. I mean, he's not my father. Ṣé kí n kú fún ni? Because I don't get what you're saying.
We all know that. But ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọba rán ni níṣẹ́ rí, odò ọba rẹ̀ kò ṣeé kọlù, iṣẹ́ ọba kò dẹ̀ ṣe má jẹ. So what are we going to do? No, ẹ sọ fún mi náà, kí lẹ fẹ́ ká ṣe?
You know what? Ẹ̀yin ọ̀rẹ́ mi, at this point, Ọlọ́run nìkan ló máa kọ́ mi mọ̀ ṣe. Okay?
Well, it's all good. No problem.
Ibo ni ń gbé sí o?
Mr. Ọláìdé, yeah. Ìwádìí wa jẹ́ ká mọ̀ wípé you are the first person tí madam rí ní ọjọ́ kejì tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Moreover, maybe àwọn wò bóyá oníṣẹ́ yín ti jẹ́, àbí?
Officer, just so you know, The person in question was my best friend. Not only that, ẹni tá jọ dàgbà láti kékeré ni. A jọ lọ schools ni. Same business la jọ ń ṣe láti bàtà tí kúrò ní school, and we've been business partners. So bad tó pé we can't even do anything without each other. Business partners lèmi àti ẹ̀.
That's exactly my point. I mean, tó kó jẹ́ business partner yẹn lè fi feel pé kẹ́kọ̀ọ́ láì pẹ̀lú àwọn ajínigbé kó wá jí gbé lọ, right?
Right, you're not listening to me. That was my business partner. And tó ẹ pé ẹjọ́ ń ṣe gbogbo ẹ̀ ní. Why would I want him kidnapped? I can't even get anything done without his signature. Signatory ní sí gbogbo accounts tá à ń ṣe. So tí bá kidnap ẹ àbí tí bá harm ẹ, what does that do to my business?
Okay, let me refresh your memory.
That doesn't make any sense.
I mean, let me take you back a little bit. This same person, tẹ̀lé tẹ̀sán wọn pa yìí, ẹ̀yin méjèèjì, wípé ẹ ti gbọ́nà ìbúrú jẹ́ ìjọba ní òlè yìí for the same business you're talking about. Guess I'm right.
About the past, yes.
Ẹ Tọ́lá, má bínú sí mi. Mo mọ̀ pé òun ṣe exam lọ́wọ́. Mo dẹ̀ fẹ́ kó pa ọkàn kan sójú kan kó lè pass exam ni. Má bínú jọ̀ọ́. Àbúrò mi, ò ní bínú sí mi. Mi fẹ́ fi tèmi kí n tún máa fi disturb ti ẹni jàre. Má bínú. Ṣé o ti gbọ́? Ẹ mo ti fi tó àwọn ọlọ́pàá létí. Wọ́n mà ní ká má jáde títí tí wọ́n fi máa parí investigation. Wo, ó ti sú mi, kò tí ẹ yé mi báyìí. Gbogbo àwọn businesses mi tó yẹ kí n attend sí, kò sí eléyìí tí mo lè attend. Inú ilé mo wà látijọ́ yìí o. Ó tiẹ̀ ti wá sú mi. Ṣé Aunty Bisi? Mo ti pè wọ́n. Ó ṣé àbúrò. Okay.
Àbí kí ni mo wá fẹ́ bọ́lọ́hún fà? Ibẹ̀ ẹ̀yin náà lẹ sọ pé ká gbà fọ́lọ́hún nísinmi. Nǹkan kan tèmi kan mọ̀ ṣá, òun ni pé àbúrò mi gbogbo ibikíbi tó bá wà lórí ilẹ̀ ayé yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, láburú kankan ò ní ṣe. Àwọn ọlọ́pàá wọ́n ń gbìyànjú tiwọn. Ọ̀rẹ́ mi kan tiẹ̀ ti sọ pé bóyá ká fẹsẹ̀ lé tọ̀, mo lọ́lọ́run ò ní jẹ́ kí n rógun ẹsẹ̀ lé. Ok, my dear, ó ṣe jẹ́ kí n pẹ́ padà, interruption kan wọlé nsìn, jẹ́ n pẹ́ padà, jẹ́ n pẹ́ padà.
Ẹ kúlé mà, wọ́n kí yín.
Ẹ káàbọ̀ àti bọ́.
Yes ma. Mo lọ sí ọjà ni.
Kí ló ń tà ń bẹ̀?
Mo lọ get àwọn foodstuffs ta ní ìdínú ilé ni ma.
Gbogbo tí yín ò jù bẹ́ẹ̀ yẹn náà lọ. Àkàrà ògùn abólóúnjẹ kú. Yẹ́sì ti fún lọ́rùn. Ẹ̀dẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́ náà àfi bí ẹja borí gbogbo bí tẹ̀ ń jẹ́ sí náà lárí. Ẹ jẹ́ kọjá abẹ yẹn. Chocolate factory àti wọ àtàbúrò ẹ wọ́n ti fi ṣe yín. Ti fún lọ́rùn, ti fún lọ́rùn, ìyàwó alábọ̀dọ́ aya wọn lè jìgbò. Ẹ fẹ́ jẹun kú ni, ẹ fẹ́ jẹun para yín ni. Nínú situation tá a wà yìí, ṣó yẹ kẹ́yìn máa ronú oúnjẹ?
But àǹtí, oúnjẹ tí mo fẹ́ sè fún gbogbo ilé, ẹ̀yin náà máa jẹ́nu ẹ̀.
Ta ló fẹ́? Mo bẹ̀ pé mo fẹ́ jẹun. Mo ta oúnjẹ lọ́wọ́ ẹ. Oúnjẹ ló yẹ kẹ́yìn máa rà káàkiri. Ṣebí torí ẹ̀ náà lẹ ṣe rán àbúrò mi lọ síbi tẹ̀ rán lọ. Ẹ má rò pé kó àrèmábọ̀ ni o, ó ń padà bọ̀ ńlé o. Ó dẹ̀ máa padà wá in a big form ni. Ẹ̀yin oníjẹmùrà.
Ẹ wo, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ṣẹ́ gbọ́, ẹ jọ̀ọ́. Lọ́sàn-án èmi ò ráyè tí rárá, ṣẹ́ gbọ́. Mi ò ní time yín rárá, ṣẹ́ gbọ́, ẹ jọ̀ọ́.
Àwọn ta ni? Tó fẹ́ wá bá mi dúró ogún lé àbúrò mi ni?
Ẹ jọ̀ọ́, ẹ̀yin kọ́kọ́ ní kí n bẹ̀.
Nonsense.
Ẹ̀yin ní kí n bẹ̀.
Ọbí wọ bí àwọn bílíkì oúnjẹ yẹn ló máa ẹ̀yin máa jẹ́ kí ló pàǹjọ kan bẹ́ẹ̀ ṣe wà yẹn. Oúnjẹ yẹn máa lẹ̀ fògùn eku sí. Ìwọ àtẹ àbúrò ẹ ìgbẹ́ gburu lẹ máa yà tí tọ́lọ́jọ́ àfidé ní tí máa bá yín fà. Jẹ́ kí n pe ọ̀rẹ́ mi padà ní mò ń bọ̀, mi ráyò ṣe. Mò ń bọ̀ o, àyè máa gbá return match.
OBY.
No mercy for justice.
OBY.
No mercy for justice.
OBY.
No mercy for justice.
Boss.
Ṣé rí mi mọ̀ nǹkan tó ń ṣe girl yìí o. Ah ah, if she can't beat them,
Kó join wọn. If she can't join them, she should evacuate. Ah ah, kí ló ṣẹlẹ̀ gbogbo àti ń pẹ́ lórí kinní náà? Mi kò yé mi mọ́ o.
Olórí, despite pé tí girl ní tax níwájú, ẹ rí punctuality ẹ kò fi ṣeré náà. Ṣé kò yẹ ká tún ṣì ní sùúrù pẹ̀lú ẹ̀ ni? Ṣèbó níbi tí à ń sọ̀rọ̀ sí? Tí ò bá dẹ̀ tún wá sí meeting yìí, ẹ máa feel pé ó fọwọ́ padà yín lójú ni. Ah, ah. Ṣé ìyẹn ló wá jẹ́ kí girl yìí kó máa sọ̀rọ̀ sí girl anyhow? It's uncalled for.
Ṣé mi ni wọ́n ń pè ní girl yìí? Èmi ni wọ́n ń bá sọ̀rọ̀ báyẹn. Olórí ṣẹ̀ ń rí eléyìí wá tọ́ sí mi lára. Ìwọ ń bè mí sọ̀rọ̀ báyẹn. Ìwọ jókòó síbẹ̀ ń bè mí sọ̀rọ̀ báyẹn. Èmi, you dey whine me. Ṣé mi àtẹ́jọ́ wà nínú ẹgbẹ́ ni?
Wá.
But ṣé you dey see this one?
Who be your father?
Àbí you dey mad ni?
Ṣó yá wẹ̀rẹ̀?
Ṣó yá wẹ̀rẹ̀ ni?
Ṣó yá wẹ̀rẹ̀
Ṣó yá wẹ̀rẹ̀ ni?
Kú sẹ́yìn jọ.
Who be your father? Àbọ̀ ṣì ní ẹ̀. Ọ̀nà sí ọmọ lójú ìjà ọmọ ẹ̀. Wá fọ́ ilé ẹ̀ ọ̀gbẹ́ni.
Ah. Abeg, who dey dance wey una dog dey jubilate? Na dey mad. Ẹ wá, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Hey! Àní bí ẹ máa ti pọ̀ gan o, so invisible ni mi bí báyìí. Ah ah. So tí situation kan bá tiẹ̀ wá happen pé wá arise from left to right, ìyẹn wá mí pé ká múrú ajá ká wá fi lẹ́kùn lọ́wọ́. Kò yé mi mọ́ o, wetin dey happen gangan? No, wetin dey happen? Èmi lẹ́yìn display tẹ́ ẹ̀ ṣe bó ṣe wù yín. Ah. Ẹ má jẹ́ ń change ẹ̀ fún yín o. Ẹ má jẹ́ ń change ẹ̀ fún yín o.
Ṣé o kò ti ya wèrè? Ṣé o kò ti ya wèrè?
Ṣé o ti dàrú?
Ṣé o kò ti ya wèrè?
Ṣé o ṣì ní ẹ?
Wo olórí
Ṣé o ṣì ní ẹ? Èmi àti ọmọ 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 ṣe bẹ̀rẹ̀ lọ́wọ́ ọlọ́ṣì ní ẹ.
bẹ̀rẹ̀ wèrè. Máa fọ́ ọkọ Àbọ̀lọ́ṣì.
No dey worry this girl now.
You dey mad ni? Wetin dey sup na? Wetin dey happen? Kí ló dé fẹ́ para yín lórí ọ̀rọ̀ mi? I dey ask you why una wan kill yourselves on top my matter? Tó bá wù mí, I fit do am. Tó bá dẹ̀ wù mí, mo lè ní mi ò lè ṣe mọ́. Kí ni kò tí mo ṣe rí? Ẹ gbà wọ́n bá mi sọ̀rọ̀ ní kẹ́ yìí. Ẹ ṣe tó ní ṣe orí ẹja mi. Ṣe ló
Ara ń jọ mi lára, ó ń jó mi dọ́kàn mi. Ibo ni ń gbé gbà, ibo ni ń gbé sí o.
Aunty, fóònù yẹn rìn pa.
Ah, ó ṣé jàre, thank you. Ọ̀rẹ́ mi ni, wọ́n lè máa lọ tẹ̀, máa lọ. Hello ọ̀rẹ́. Báwo ni ṣe wà okay? Wo bí, ọ̀rẹ́ má dá lóhùn tiẹ̀ o, má dá lóhùn o. Wo, ṣé bí mò ń sọ fún báyìí pé kó má fi bọ̀bọ̀ yẹn, ó kọ̀ kò gbọ́ràn sí mi lẹ́nu. Ẹ́ máa fi ojú ẹ̀rí máa bọ̀ Ọlọ́run. Ní kí ni? Ṣé bí ọkọ ẹ̀ ló sì sọnù? Àbí ṣé bí ọkọ ẹ̀ ló sì sọnù? Máa fi ojú ẹ̀rí máa bọ̀. Ìwọ ṣáà máa wo tiẹ̀, máa wò mí. Ó ṣe, mo ti gbọ́. Máa pè é later ṣùgbọ́n mo wà kitchen, mo busy for now. Ẹ máa pè é later, ó ṣe, ó take care, bye.
Tí ọ̀bọ ìdánilẹ̀ ti ṣú náà. Ṣé o má bínú bẹ́ẹ̀? Wọ́n kí ló dé tó dá mi dúró tó báyìí, kí ló ṣẹlẹ̀? Ọmọ ọmọ pé tí mo lọ.
Wàhálà wà ó, kí ló ṣẹlẹ̀? Ìyá ọ̀gá bá pè mí lọ́sàn-án. Wọ́n ní ṣe o, nígbà tó ṣe yí o, àmọ́ ṣe máa ṣe o. Wípé àwa o, we must have to get to the root of this case. I think you are not working.
Ọ̀gá sọ pé àìṣe wa bí iṣẹ́. No, ṣé o sọ fún wọn ni?
Bí kèmí àti ẹ gbìyànjú á try best wa now. Bó yẹ kó jẹ́ kó yí wọn wípé ọ̀rọ̀ tó wà lẹ́ ló kọ́ wà complicating. Now we are trying our best. Àṣà lè para wa. Bá a ṣe ń jà láti pa náà kan ní mí tún ń rúwé. Ṣeun. Ó dẹ́ sọ̀rọ̀ bẹ́ni pé òmùgá tí màá tiẹ̀ ní. All he kept saying was, get me results. As if you're not working. It's crazy.
Ah, well, I think he was right. Yes, because nǹkan tó ọ̀gá máa sọ náà nìyẹn. Wọ́n fi pé àwọn gbéṣẹ́ fún two competent officers. Then end result náà làwọn máa dúró de. Wọ́n fẹ́ràn bóyá try about try. End result ló máa dúró de. So àwa ní ká tẹpá mọ́ iṣẹ́ wa, ká make sure pé we get to the root of this. Èmi náà tí wàá máa mú tí wàá máa àwọn logic kan tí mo fi pa lè lò tó dẹ̀ máa work. But kò ń ṣe nǹkan tí mo lè sọ fún ẹ̀sìn, mo ní ìdíjì kò lè ti dá mi dúró pé ọ̀rẹ́ mi tí mo máa sọ fún ẹ lọ́nà mọ́tò.
Ṣé kí n gbé ẹ lọ́nà?
Wàá sọ ní mọ́tò. Of course.
I know, I know.
Ta ni? Báyìí kò ní bàjẹ́. Ẹ wo ẹ dúró bí dáadé ń wo. Sẹ́ẹ̀rì ẹ mọ̀dámù tí náà máa wọ wọ́n ní kẹ́nìkan kan ẹnìkan kan kan máa wọlé.
Ah, kí ni meaning gbogbo yẹn?
Sẹ́ẹ̀rì bí màdàmú ṣe sọ bọ́n ṣe sọ bí kí n rí lọ́ọ̀kan kí n sì wọnú ọ́fíìsì mi kí n gbébọn jáde kí n yìn fún yín kẹ́m kẹ́sì kú.
Ah, ṣó gbádùn? Ó dà pé eré ẹ̀ tí máa pọ̀ jù.
Àní ẹ̀wọ̀n ni ẹ má lọ́rọ̀ bí ẹsẹ̀ gìlìmọ̀ bí òkè olúmọ o. Sẹ́ẹ̀rì ògùn bẹ́ẹ̀ lọ́wọ́ mi ná yín lógún o.
Ah, ṣó gbádùn ṣá? All right. Hello, Farela. Báwo ni? Yeah, mo wà ń bí gate ẹ, idiot ó ní kí n má wọlé. Ok, ó ń bọ̀. All right. Ṣé mo gbọ́dọ̀ pé iṣẹ́ fẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀?
Bọ̀bọ́lá nù.
Èmi ni Bọ̀bọ́lá.
Bọ̀bọ́lá. Agbára ń bẹ lọ́wọ́ mi ní àyín o. Agbára ń bẹ lọ́wọ́ mi. Ó tẹ̀ da ọ̀gá màdámù dé.
Báwo ni? How you? Kí ni idiot ń bá mi sọ?
It's my house. So mo ní right àti instruct gate man mi ẹni tí mo fẹ́ rí àti ẹni tí mi fẹ́ rí, especially you. I don't want to see you.
Èmi? Ah, kí ló dé?
Mi fẹ́ mingle pẹ̀lú fraudster ni, and I don't want such thing around me at this period. No, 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 I don't want it.
Farabalẹ̀, èyí tó ń sọ yẹn, you shouldn't be saying it here. That's one. Two is nǹkan tó ń sọ is past tense. All right, we have been penalized for it and we paid the penalties.
Excuse me?
Yes, old news nìyẹn.
Oh. Anyway, lọ́dọ̀ tèmi o, ẹni tó bá jalè rí, ó lè ṣì ní. Once a thief, you are still a thief. So what are you doing in my house? I don't want to see you, please. I don't want to ever have anything to do with you. Àmọ́ trust Johnson tèmi, ọkọ tèmi, kò lè ever ṣe orúkọ báyẹn.
Okay. Tó bá yẹ pé mi dàbí Johnson, ṣé mi ò ní ti bímọ jọ síta? Ẹ mi ní ti bímọ kiri bó ṣe bímọ kiri ni.
Johnson ọmọ.
Bẹ́ẹ̀ni.
Síta. Johnson ọmọ.
Ara ń já mi lára.
Mr. Laide, ẹ̀mí pé Johnson tèmi bímọ síta.
Ọmọ mẹ́jọ ni Johnson bí síta.
Kí ló tẹ̀ wá sọ fún mi láti jọ yìí?
Ṣé ìwọ náà ṣé kí kàn máa gbọ́ pé best friend ọ̀rẹ́ ló dalẹ̀ ẹ̀rù ni? How do I live with that? You know, òótọ́ ọbẹ̀ ni pé, there are so many times tí màá kọ̀ wọ́ ẹ́ngbà mi báyìí máa, and I feel for you. Màá máa bèèrè mi pé kí ló dé tó Ọlọ́run á fún the right person the wrong guy or the wrong guy the right woman. But kí ni èèyàn fẹ́ bọ́ lọ́wọ́ fà?
Kí mo ṣe fún Johnson?
Òun ti bá tiẹ̀ lọ báyìí sẹ́yìn. Ìwọ ṣàkó ló lè kúrò nílé.
No, no, ló lọ fúnra ẹ̀.
Exactly, so you have to look at the bright side of it. Ṣé o fẹ́ ìwọ ló fẹ́ máa ṣe step mother fún ọmọ mẹ́jọ ni?
Ara ń já mi lára.
Farayọlá, Wo bí, má jẹ́ kí nǹkan tí ọ̀rẹ́ ọkọ yẹn sọ, má jẹ́ kó bá mood ẹ jẹ́. Ìwọ náà wo bí ó ṣe jẹ́ wípé nsìn nísìn gangan ló ṣe wá ń sọ nǹkan tó ń sọ lẹ́nu. Má dá lóhùn o, má dá lóhùn. Ẹ́ àbí ṣé wọ́n ti rí ibi tí àgùntàn tó bá já rìn tí ó jẹ̀gbẹ́ rí ni? Kò sí nàá, má dá lóhùn, irọ́ ló ń pa.
Àǹtí mi, ah, èmi believe nǹkan tó sọ. Ah, òótọ́ lọ̀rọ̀ tó sọ. Ó jẹ́ kó yé mi pé òun ti bá Johnson sọ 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 pé kó gbọ́ ni, kò dẹ̀ gbà. Ah, mo believe ẹ o.
Wo, ó ti yé mi. Nǹkan tí ọ̀rẹ́ ọkọ ẹ̀ ń try láti ṣe, láti sọ jáde, ó yé mi dáadáa. Ṣó ti yẹ ń sìn? Nǹkan tó mì ní wípé ọ̀rọ̀ tó ń sọ fún ẹ yẹn, ó fẹ́ fi change mind ẹ ni. Ó fẹ́ fi change mind ẹ ni. Má dá lóhùn o, má dáhùn. Àwọn ọkùnrin nìyẹn. Ẹ́ ṣé o ṣe kọ́kọ́ rí mood tó kọ́kọ́ wáyé, èmi ò kọ́kọ́ like ẹ̀. Èmi bí ẹnìkan á dákú, try láti change mood ẹ, please. Ẹ́ ìkan ló ṣe wàhálẹ̀ tá a ṣe ń wá kí tá a sì rí yanjú yìí, tá a sì rí yìí, o tún ti ń gbé nǹkan mi sọ́kàn. Why? Ẹ́
Ẹ̀wọ̀n àǹtí mi, òótọ́ lọ̀rọ̀ tó sọ, èmi believe ẹ.
ṣòro òótọ́ kọ́, òótọ́ kọ́, má believe ẹ. Ẹ́ it's just lying, má believe ẹ.
Esma, báwo ni ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, kí ló ṣẹlẹ̀ lórí ẹ̀?
Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín, àwọn ọlọ́pàá ń bá ìwádìí tiwọn lọ lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n ṣe mọ̀, ọ̀rọ̀ ilé ọlọ́pàá kò kí ń yá. And then ọ̀rẹ́ mi kan ló wá sí mi ní gbẹ́rẹ́ ìpàkọ́, ó sọ fún mi, ó ní, "Àǹtí Bísí, ẹ ti sùn ẹ lánàá o." Mo ní bí báwo? Ó ní ó yẹ kí n tẹsẹ̀ lébọ̀. Ó dẹ̀ mọ̀ pé mi ò kí ń lọlé ológun. So mo wá jókòó, mo wá rò dáadáa pé tó ní kí n tẹsẹ̀ lébọ̀ yẹn, ó fi code bá mi sọ̀rọ̀ ni. Wọ́n á wò pé òótọ́ ni nà, tọ́lọ́pàá bá ń ṣe tiwọn lọ lẹ́gbẹ̀ẹ́ kan, kémi náà kí n jáde kí n wá àwọn atinúmọ̀ràn iṣẹ́ mọ̀, private detective.
Yes. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Yes.
Bí ọ̀rọ̀ yín ṣe wá sí mi lọ́kàn nìyẹn. Bí ṣe bí mo mọ àwọn private detective company tí mo lè lọ gbéṣẹ́ fún. Because gbogbo ọ̀rọ̀ tẹ́yin máa, gbogbo finance tẹ́yin bá ṣe, tẹ́ bá sọ fẹ́mi, ọlọ́pàá ò ní ever sọ fún mi because bureaucracy ò gbà wọ́n láàyè until tó bá dé court.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. We open everything. But yes.
Wọn ò lè kàn máa gbé evidence jáde hàn all Tom, Dick and Harry. But ẹ̀yin á jẹ́ kí n mọ bó ṣe rìn, bó ṣe rìn, bó ṣe rìn. Ṣó ti yé yín nǹkan tí mo ṣe ní kí n wá bá yín nìyẹn?
Nǹkan kan wà tó strange sí mi. Ṣé ẹ dẹ̀ rí nǹkan kan tó ṣẹlẹ̀ níjọ́ yẹn? Ẹ ní ìyàwó àbúrò yín ní ìgbà tó ń sùn, àwọn jọ sùn, ìgbà tó dàárọ̀, òun ò rí mọ́.
Òun ò rí mọ́.
And kò dẹ̀ ṣe pé anybody busting àbí nǹkan kan.
Àní bó ṣe sọ fún mi gẹ́lẹ́ ni mo ti ṣàlàyé ẹ̀ fún yín. Ẹ wá mọ nǹkan kan, èmi suspect foul play.
Good, good.
Mo suspect foul play. Tó bá jẹ́ ní ti foul play yẹn ni, in fact suspicion mi yẹn ó high gan.
Good.
Ǹjẹ́ ẹ lè believe wípé látìgbà tí àbúrò mi ti sọnù ní gbogbo family ìyàwó ẹ̀ náà ti kó wá. Wọ́n kó wá sílé tí àbúrò mi ń gbé, tábúrò mi kọ́, àfi bí ẹni pé wọ́n ti dúró de pé ṣáàrìn ló ń tiẹ̀ káwa lè ráyè.
Okay ma, no problem. Àwa máa ṣiṣẹ́ tiwa, a máa get back sí yín.
Ọlọ́run á dẹ̀ fún yín ṣe.
Àmín ma.
Máa ibi tí mo gbé báàgì mi sí níbi ọ̀dọ̀ ọ́fíìsì ọ̀rẹ́ mi bẹ̀ yẹn ni.
Ẹ máa, okay, ẹ yà,
So bẹ́ẹ̀ ṣe ní kí n sáré yọjú sí yín kọ́nà yìí, mo ní ẹ gbé mi débẹ̀.
ẹ jẹ́ kí n gbé, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀, ẹ jẹ́ kí n gbé.
Officer, officer, ẹ bá mi wá Johnson, ẹ bá mi wọ́kọ mi, ọ̀rọ̀ yìí ti sú mi. Ìyá méjì ò gbúdọ̀ jẹyàn, mi ìrọ́kọ. Ẹ tún fún mi ní house arrest, ẹni kí n má jáde, mi lè jáde, gbogbo àwọn normal business tó yẹ kí n máa ṣe mi lè ṣe, kí ló dé? Ìyá yìí ti pọ̀ jù náà. Ah.
Kí lórúkọ tiẹ̀?
Àgbékẹ́ ni sir.
Àgbékẹ́. Kí ni iṣẹ́ tiẹ̀ nílé?
Èmi ni house girl.
House girl. Àbíkẹ́, kí ló mọ̀ pa nǹkan tó ṣẹlẹ̀ nílé? Kí ló mọ̀ pa ẹ̀?
Rárá, mi ò mọ anything nípa nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yìí. But the only thing tí mo rántí ó ní pé a day before kí kíní yẹn tó ṣẹlẹ̀, Èmi ni mo dáná oúnjẹ tí wọ́n jẹ lálẹ́ ọjọ́ yẹn, and ìgbà tí mo dáná tán tí mo serve oúnjẹ wọn, mo wá gbé oúnjẹ tèmi pé kí n lọ jẹ nínú kitchen, but wọ́n sọ pé ọ̀gá wa sọ pé no, pé kí n má jẹ nínú kitchen o, pé kí n wá jẹ ní dining pẹ̀lú wọn. So a dẹ̀ jẹun tán lálẹ́ ọjọ́ yẹn. After tá jẹun tán, mo lọ sínú yàrá mi, mo dẹ̀ lọ sùn. Ìgbà tó dẹ̀ wá di àárọ̀ ọjọ́ kejì ni àwọn madam wá bá mi pé ṣé mo rí ọkọ àwọn. Mo dẹ̀ sọ pé rárá, pé mi ò rí wọn. Because àwọn madam gan ló kọ́kọ́ jí mi láàárọ̀ ọjọ́ yẹn.
Ṣé and by chance o gbọ́ bóyá wọ́n ti ń call lórí phone, tí wọ́n bá yàn kan sọ̀rọ̀ àbí wọ́n ń kẹ́rù bọ́ta nídàájí, wọ́n start mọ́tò?
Rárá, mi ò notice anything like that.
It's okay. Wọlé ń tẹ̀. Madam Fayola, ṣe mo understand bẹ́ẹ̀ ṣe ń feel. Àkọ́dédé fún yín ní house arrest. It's for your own good and benefit. The truth is, you are now the principal object. Ẹ wò, àwọn kan yín sìn, wọ́n kú ni ó wà láyé ni, àmọ́.
Ọlọ́run ní jẹ́ kọ́kọ́ tèmi kú. A máa rí.
So please, ẹ lè jẹ́ kí àwọn ọlọ́pàá yẹ ká ṣiṣẹ́ wọn. And business ten sọ yìí, ṣé bí tí wọ́n ṣe ni kẹ́ mú àwọn family wa nulẹ̀? I mean, you can send them out and in to sort your things for you. Please, stay indoor. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. And secondly, in as much pé àwọn family gan ló wà nílé pẹ̀lú yín, none of them can be trusted.
My own family, my blood sister and my big cousin, no, they are my blood. Family mi ni wọ́n. Ẹ wá ní kí n má trust family, ṣára ìta ni kí n wá trust ni?
Madam, madam, none of them can be trusted.
No, why tí mi ní trust àwọn family mi?
And most especially ọmọ tó wọlé nísìnyí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má trust ọmọ yìí o. Look, the only person you can talk to right now is me and my colleague. Any other person, don't trust them. Madam, please stay indoor for your own good. Ṣé ti gbọ́ mọ́? Ẹ máa pín lọ́la, but mo fẹ́ gba àwọn confirmation kan lọ́dọ̀ ọ̀gá mi náà. Once he has confirmed it, I'll call you tomorrow morning. Ṣé gbọ́ ma?
Ẹ má yẹ kí investigation yìí pẹ́ jù. Ó ti sú mi, ẹ bá mi wọ́kọ mi. Kò easy.
Àwọn ọlọ́pàá máa ṣiṣẹ́ wọn. Ẹ má wọ̀.
Ẹ ṣé. All right, sir. Ẹ ṣé, sir.
So, officer, what's the problem? What am I doing here?
Well, tí náà bá tán lórí, ẹ̀jẹ̀ kí n tán lè kan náà. Pẹ̀lú àwọn ìwádìí tá a ṣe, I realize pé ẹ̀yin àtọ̀rẹ́ yín ẹ jọ ní business deal tó wọ̀ ₦200 million.
Well, officer, truth be told, yes, èmi àtọ̀rẹ́ mi ní deal, and like I told you earlier, that's not our first deal. As a matter of fact, òun ló yẹ kó sign part ẹ̀ tí mò ń dúró dè kí n tó jẹ́ pé I'm aware about it, and now ìyàwó ẹ̀ ló máa láti sign as the next of kin so I can proceed with the business.
Ara ń já mi lára, ó ń jó mi dọ́kàn mi. Ibo ni ń gbé pa? Ibo ni ń gbé sí?
Báwo ni? Fine. Ibo ni gate man mi lọ tó ṣí gate lẹ̀ báyìí? Ṣé o mọ̀ pé mi ò notice rárá? Ah, idiot lọ́bọ̀ yìí o. Bóyá ó ti lọ sí àwọn street kejì tó máa lọ tó máa ń fa àwọn igbó àti ọtí wèrè tó máa mú bẹ́ẹ̀. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni, ah, can you imagine? Ṣé o mọ̀ pé ká ní ò lè wọlé ìsìn bó ṣe máa ṣẹlẹ̀ lélẹ̀ ìsìn?
Anyways,
Báwo ni?
fine, fine.
Báwo school? Dúró, kí ló tún wá ṣe nílé? Ọjọ́ wo ló ṣe lọ sí school? Tó tún sáré padà wá sílé, kí ló wá ṣe? Kí ló ṣẹlẹ̀?
Sister mi, mo ní pé kí n kàn wá wo sister mi kejì ni, mi kàn lè fi wọ́n sílẹ̀ bẹ́ẹ̀ náà.
Tọ́lání, Tọ́lání, ọjọ́ wo ló fẹ́ change gangan náà? Sọ fún mi, ó wá wo sister ẹ̀ kejì nílé. Jọ, ṣé ó sọ fún ẹ pé òun sick ni àbí nǹkan ń ṣe òun? Dá mi lóhùn. Hey, á dáa kó face education ẹ̀, face education ẹ̀, dúró ní school kó kàwé ẹ̀ dáadáa. Àwa tá a wà pẹ̀lú sister ẹ̀ lé kó ṣe pé àwa náà ń ṣeré, àwa monitor ẹ̀ ń bí báyìí ni, a dẹ̀ fi sílẹ̀ àfìyà jẹ́. So kí ló tó wá fẹ́ wá wò? Dá mi lóhùn. Wáyé.
Sister, mi ò sọ pé ẹ lè take care wọn. A nítorí pé mo kàn ní kí n kò sáré wá wò wọ́n nísìnyí ò ní pé mi ò face education mi.
Ah,
Ẹ jẹ́ kí n wá wò wọ́n.
So, ibo lẹ ń lọ?
Mo ti gbọ́. Mo fẹ́ get àwọn kankan ládùúgbò.
Ẹ bá mi ra maybe ice cream àbí nǹkan kan bọ̀, ẹ gbọ́.
Ice cream náà ni ó mọ̀ ju yẹn lọ, oníjẹkújẹ. Good. Anyway, mo ń bọ̀, máa join yín sìn. Farayọlá máa rò pé òun ti ríyàn rán lọ sí school. Bẹ́ẹ̀ kò dẹ̀ ní mọ̀ pé ọmọ lásán ìkejì ajá lọmọ yìí. Ọlọ́run má yẹ kó pẹ́ kó tó yé Farayọlá. Kó má kàn máa waste owó dànù lásán lásán. Sure, ìgbẹ̀yìn ló ń yọ olóko àdá.
OBY.
No mercy for justice. Olórí, ẹ jọ̀ọ́, ẹ máa ní láti kọ́ sùúrù. Tẹ́ bá ní kẹ́ bínú, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ la ṣáà mọ̀ pé Tọ́lání ò kì í ṣe èèyàn bẹ́ẹ̀. Má fẹ́ kẹ́ jọ̀ọ́ kẹ́ take chill pills. Kẹ́ bá mi fi decision yẹn sọ́jọ́ mi. Ẹ jọ̀ọ́, olórí.
Wetin you dey talk? When I fucked up, I paid dearly for it. Ẹ wo, orí òjò orí lọ now.
Ẹ take it easy now. Kò ń ṣe alákọ̀ọ́kọ́, kò ń ṣe ẹlẹ́ẹ̀kejì tọmọ ẹ̀ tí ń take taxi yìí. So a máa ní láti ní sùúrù fún kó dé láti ibi tó lọ. Olórí, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jẹ́ ká ní sùúrù fún kó dé láti ibi tó lọ. Ẹ jọ̀ọ́ mà.
Okay. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé no mercy for justice. Other way round, other way round. Ẹ jẹ́ ká fún lẹ́nìí, màá dúró dé kó dé torí pé wọn kì í fa orí lẹ́yìn olórí. Tó bá wá bí ìyá ẹ̀dá kó má dé bá mi bí. Ẹ bá mi sọ fún tẹ bá pàdé ẹ̀ ta. Ẹ pàpẹ́ o, ẹ pàpẹ́ o. Ó dẹ̀ pé mo tẹ̀ tí wá slow jù fún yín sí, mo ti lọ ń dẹjúlẹ̀ fún yín tí wàá fẹ́ tẹ̀ mọ́lẹ̀ àbí. Ẹ níwẹ̀rẹ̀ ẹ lọ pàpẹ́. Ká sọ fún tí bá pàdé yá ẹ̀ ta. Wàláhì kò ní dúró gbà tán, kò ní gbà tán. Kẹ́ ní òfin wa lọ ṣeré gbà, kẹ́ lọ gbé ìdá yín gba wájú mi lásán, má bẹ́ẹ̀rì yín ni ẹ gbà bẹ́ẹ̀, kẹ́ lọ pàpẹ́ o. Obi why?
No mercy for justice.
Obi why?
No mercy for justice.
Obi why?
No mercy for justice.
Hello. Kí ló dé? Ṣé bẹ́ẹ̀ mi ló lọ kọ́ mi? A tiẹ̀ mọ̀ pé ìjọba ló ní gbogbo wa, bọ̀ èmi ló lọ kọ́ mi náà. Wàhálà ṣe wá pọ̀ tó báyìí nítorí Ọlọ́run. Ah ah. Ẹ fèèyàn sí house arrest látijọ́ yìí. Gbogbo ẹ̀ tiẹ̀ ti wá boring sí mi. Businesses mi ń suffer. Àwọn ọmọ yẹn ò ṣe bí mo ṣe fẹ́. Ojú olójú ò dàbí ojú ẹni nítorí Ọlọ́run. Kí là ń ṣe báyìí? Ọ̀rọ̀ yìí ti wá ń sú mi o. Ó ti ń sú mi o. Ó ti ń sú mi o, officer. Ọ̀rọ̀ yìí ti ń sú mi o. Ẹ wá nǹkan ṣe sí. Ẹ wá nǹkan ṣe sí fún mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ah, kí ló dé? Àgbékẹ́! Àgbékẹ́! Kí ló dé gan látàárọ̀ tí mo ní kó mú nǹkan wá síbí nsìn? Kí ló dé? Ń da. Látàárọ̀ ta ni kò gbé nǹkan wá? Gbé nǹkan síwájú bó ṣe ń kàn. Gbé síwájú pé o ti gbé, ṣó yẹ kó gbé sílẹ̀ lẹ́sìn?
Ẹ má bínú mà, gbogbo nǹkan tí ẹ ní kí n ṣe nínú kitchen yẹn náà ni mò ń ṣe. Mo try láti nulẹ̀, kí n fọ àwọn abọ́ yẹn náà, then kí n. Ẹ má bínú.
Mo ti gbọ́.
Ṣé mo lè máa lọ?
Tọ́lá, kí ló dé? Wọ́n gbogbo ẹ̀ tiẹ̀ tí wá sú mi, ó ti tójú sú mi jàre, gbogbo ẹ̀ ti súyàn. Ah! Kò yé mi mọ́ báyìí, kò yé mi mọ́ látijọ́ yìí tó ń fẹ̀yàn sí house arrest. Ó mọ àwọn businesses mi náà, àwọn ọmọ yẹn ò ṣe nǹkan tí mo ní kàn ṣe. Èèyàn ṣáà lè fárí olórí lẹ́yìn ẹ̀. Ojú olójú kò dàbí ojú ẹni. Wo bó bá ṣe rí nìyẹn, ó tiẹ̀ tí wá sú èmi gan. Ilé ti sú mi, gbogbo wàhálà tí àǹtí ń fi mí ṣe nínú ilé, ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù fún mi. Wàhálà àǹtí ti pọ̀ jù o. Wo àǹtí ló gba private detective, àwọn náà ń wá wọn ń lọ, àwọn ọlọ́pàá wá wọn ń lọ, àti ẹ̀mọ nǹkan tó ń ṣe. Àròjù àríkíní, ó tiẹ̀ tí wá súyàn.
Wo, kò sún ẹ tó mi, ó ti sún èmi, ó tẹ̀ ti sún mi, ó ti wọnú egungun mi báyìí, ó ti sún mi, ara ní mí, wọ́n fara ní mí, ara ti ní mí gan. Ah, gbogbo owó ojoojúmọ́ báyìí ni mò ń lose owó. Ẹ mi ì mọ̀ báwọn ọmọ yẹn ṣe ń ṣe tó ṣe ń ṣe tó ṣe ń ṣọjà. Mò ń lose owó ní every time. Wo àbúrò mi, ó ṣe jàre. Báwo dẹ̀ wá ní school? Ṣé òun fojú síwèé? Jọ̀ọ́ o, máa kàwé ẹ o, má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o, jọ̀ọ́ o. Mọ̀ pé àwa méjì yìí nìkan náà ló kù. Àní ìyá, àní bàbá o, jọ̀ọ́ o. Mo fọlọ́run bẹ̀ ẹ́ o, jọ̀ọ́. Ó ti sún mi, ó ti sún mi, ó ṣe. Okay, ó ṣe.
Olórí, ẹ mọ̀ mí now. Èmi tí girl ní olórí. Mo mọ̀ pé mo fuck up. I know say I don fuck up, but olórí, ẹ calm down now. Eh? I don fuck up, but I go rearrange.
Ah! Ah! Will you shut up? Wetin you dey talk for mouth? Ẹ wo olórí, ẹ ká yanjú nǹkan tó wà lẹ́ǹsìn. Ẹ ká mọ bí tá a ti ń bọ̀, ẹ ká mọ bí tá a ń lọ. Ah ah, which kind talk be that one? Ah ah, ṣé wọ́n nìkan ni? Wetin happen na?
Olórí, ṣé tígẹ̀ nìkan ló wà níbí báyìí ni? Ẹ jẹ́ ká ṣe kíní ká gbàgbé ẹ̀ náà. Ah, yòókù ṣe máa ń ṣe nìyẹn náà. Mi ò like kíní tí ń pẹ́ jù. Ah, kí ló ṣẹlẹ̀ gan?
OBY.
No mercy for justice.
Olórí, with due respect.
Kí ni ọ̀bọ tí girl fi ṣe orí tí Nọ̀kíwá ò ṣe? She has been on this job for so long. Kí ló ń take time ẹ̀? Ẹ gbéṣẹ́ ìfẹ́ lomi. That's all I have to say o.
OBY. No mercy for justice. No mercy for justice. No mercy for justice.
Ṣé o mọ̀ pé nítorí ẹ̀ ni àwọn ọ̀pọ̀lọ́ tí ò tó nǹkan fi ń ṣẹ́gìrì sí mi lára? Anyway, kò sí problem. Gbogbo nǹkan tẹ̀ ń sọ pátá ló yé mi. Honestly, I understand you all. Wọ́n ní àgbàlagbà ò kì í ṣòro bí èwe. Wọ́n lórúkọ tá a bá máa sọmọ ẹni, inú ẹni ló ń gbé. Inú ẹni ló ń gbé o. Ẹ pàpẹ́ o. Bí mo máa ń sọ fún yín, ẹ pàpẹ́ lọ pàpẹ́ o. Ẹ jẹ́ a máa bá fàájì lọ.
Papa no dey o, Mama no dey o. If you want to fire me, fire make I die. I will never follow you to that station. If you want to fire me, fire make I die. I will never follow you to that station. Papa no dey o, Mama no dey o. If you want to fire me, fire make I die. I will never follow you to that station. If you want to fire me, fire make I die. I will never follow you to that station. Oh yeah, Papa no dey o, Mama no dey o. If you want to fire me, fire me make I die. I will never follow you to that station.
Ma, mo fẹ́ lọ sáré get nǹkan tẹ́ ní pé kí n bá yín rà mà.
Okay, má pẹ́ o. Má dẹ̀ ṣe mistake àwọn nǹkan tí mo ní kò Alright, má pẹ́ lọ́dọ̀.
All right, ma. Okay. All right, sir.
All right. Sign here. Okay, that's great. So everything is set. Congratulations.
Thank you.
Àjọṣe wa ò ní bàjẹ́.
Àmín o. Ẹ ṣáà máa jẹ́ kí n mọ bó ṣe ń lọ.
Of course, I'm going to make that a priority.
Okay.
Tó yẹ pé ẹ̀yin obìnrin, nǹkan tó yẹ kí n máa fi ríran, òun lẹ fi ń tẹ̀lé.
Uh-uh. Kí lẹ mean?
Ìwọ náà ló nà ṣé irú aṣẹ́wó Johnson lẹ́kọ̀ọ́ end up pẹ̀lú ni. But mi blame ẹ̀ náà, kò fall victim náà ni. Right? But náà lè ti gba ẹ̀mẹ́ báyìí sìn. You're in the right hands now. Mm? Ọlọ́run kọ́ àmọ́ ṣe.
Àmín.
Yeah?
Mm. Àmín, ẹ ṣé, I really appreciate it.
Yeah, don't worry, you're gonna be fine. Yeah? I have your back.
All right, thank you.
Okay?
Thanks.
So keep my long life.
Okay, let me see you.
Kàkà ìfẹ́ lọmọ wáyé o, Ọlọ́run nìkan
Bisola, ó ti sú mi. I am frustrated. I don't know what to do. What do you think I can do?
Wo, kò sí Àbújá kan lọ́rùn ọ̀pẹ. Ibi tá a bá bá gùn náà la máa bá bọ́lẹ̀. You know how crazy Olórí can be. She can do and undo. Bóun ẹ̀ kó sá wọnú wọlé o, bóun ẹ̀ kó sá wọnú àjálẹ̀. You know she's going to find you. So you just have to do whatever she wants. Nǹkan tó bá fẹ́ láti ṣe.
Torí ó fọ́ ní ìbàjẹ́. Ẹ kí ló fẹ́ kí n ṣe náà? Ṣé màá wá para mi ni? Ọlọ́run ti fọ́ ní jù. Ah. Ẹ mo ti gbọ́, mo mọ̀ náà, farabalẹ̀. Ẹ̀hẹ́n. Yes. Oh. Ah. Oh, okay. Màá pè ẹ́, ó ṣe.
Pẹ̀lẹ́, ṣe o ti sunkún tán? Mo ní ṣe o ti sunkún tán? Torí ẹ̀rín ló máa rò pé òórìn yẹn o, ò rẹ́ni sọ fún ẹ. Ta ló ń káwọ́ mọ́rí tó ń fẹsẹ̀ janlẹ̀ tó bú sẹ́kún pé gbogbo ayé ẹ wá wò ń gbàǹjarè o? Ó jókòó ń bí báyìí. Ìwọ jókòó ń bí báyìí. Òun bá yàn dọ́wẹ́kẹ̀ lórí fóònù. Óò! Mo tiẹ̀ ti gbàgbé àwọn tẹ́jọ́ kò náìfù láti gbàbúrò mi pamọ́ ló ń pè yẹn o.
Ẹ wò mọ́ mi, ọ̀rẹ́ mi ni, ọ̀rọ̀ tó sọ dẹ̀ fọ́ ni.
Ọ̀rọ̀ ẹ máa fọ́ ni ńgbà tó jẹ́ pé ibi tẹ́ lọ fọmọ lọ́mọ pamọ́ sí ìyàtọ̀ fi ń jẹ́ òun ló ń ṣàlàyé fún ẹ. Ọ̀rọ̀ ẹ láti fọ́ ni òpònú ayírádà afọ́fúngbẹ́mu. Ìyàwó lélẹ́yìí àbísùnwó ná. Ìwọ tó jẹ́ pé káwọn èèyàn máa wò ẹ́ láwò sunkún tó wo rẹ láwò rẹ rìn. Kí ni nǹkan tó wà ní láìfẹ́ lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí tó yẹ kó máa pa ẹ́ lẹ́rìn? Sọ fún mi. Ẹ jẹ́ kò sẹ́ni bẹ́ẹ̀ni, ẹ jẹ́ kó tọwọ́ tọ́sẹ̀. Ó sunkún olóhùn rẹ̀ rìn. Ta ló níranú ẹgbẹ́ ẹ̀ tó ń bá sọ̀rọ̀ lórí kejì? Ṣé wò gbọ́ tí Yorùbá sọ pé ọmọ ẹni kú sànjọ ọmọ ẹni nù lọ ni? God forbid pé kí nǹkan kan ṣẹlẹ̀ sí brọ́dà mi ibi tó wà. Ọlọ́run má jẹ́. Àsìkò ọ̀fọ̀ ló yẹ kó wà yìí. Mo dẹ̀ ti sọ fún ẹ, ibi tó bá fi àbúrò mi sí. Wá jáde o, wá jáde o.
Ẹ kúlé mà. Ẹ kúlé.
Pẹ̀lẹ́ o, káàbọ̀. Irú ròǹbòrùn irú tinúlé ní títa. Bó o ní? Iṣẹ́ tí mo rán ẹ ń kọ́.
But mọ́mì, iṣẹ́ tẹ́ rán mi, ó yẹ kẹ́ mọ̀ pé kò ń ṣiṣẹ́ tí mo lè jẹ́ fún yín. Mi ò lè jẹ́ fún yín náà because gbogbo apáta la mọ̀ wípé ẹni tá à ń sọ yìí ó ti sọnù, àjọ ń wà ní. Èdè ń sọ̀rọ̀ ìwẹ̀ pé bíyà mo gbé pamọ́ síbì kan tí mo fẹ́ lọ gbé jáde fún yín.
Èmi ló ń bá wí yẹn o. Èmi ló fẹ́ máa paṣámọ̀ fún. Ẹni tó sọnù ẹkú ti mọ̀ pó sọnù. Ṣé bẹ́yìn náà lẹ jí gbé? Àbí wọn kọ́ làbúrò ẹ̀ ń bá sọ̀rọ̀? Ṣé bíbí tẹ gbàbúrò mi pamọ́ sí ibẹ̀ ló ti ń bọ̀ yìí? Kí ló há ẹ lẹ́nu? Mo ní kí ló há ẹ lẹ́nu? Ṣé bí ibẹ̀ ló ti rún ẹ lọ? Ó wá ń fún ní rìpọ́ọ̀tù, òun wá jókòó sí bí ó ń rẹ́rìn ẹlẹ́yà. Ó ń rẹ́rìn ẹlẹ́yà ń bí báyìí. Ìwọ náà wá ṣe, ó wá sọ fún ẹ pé the coast is clear kó máa wọlé bọ̀. Ìyá yín ìyá àṣàrà ti bọ́ sálẹ̀. Àbí? Wo jẹ́ kí n sọ fún ẹ, nǹkan tí máa fi ojú ìwà àtàbúrò ẹ rí inú ilé yìí. Gbàdúgbàdú ó máa gba owó àgbàdo lọ́wọ́ yín.
Ẹ jọ̀ọ́ àǹtí, kí ni tèmi bẹ̀?
Alábàámi wá àbúrò mi bọ́ta.
Kí ni tèmi bẹ̀ tẹ́ ìpariwo mọ́ mi báyìí? Kí ni tèmi? Ṣé mi nìyàwó yín ni? Àbí kí ni business tèmi pẹ̀lú titi yín náà? I don't understand.
Ṣebí ọmọ ìyá ni yín? Ńgbà tá a fẹ́, ṣáàfẹ́ yín àná mọ́ ni. Kí ló dé tí wọ́n ṣe wá gbàpò tí jókòó tì ńgbà tọkọ ẹ sọnù? Jíjókòó tó wàá jókòó tì ńgbà tọkọ ẹ wà ńlé. Àjọ ọmọ yín ni kí n lè sọ fún ẹ pípéjọ yín ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ ni. Nǹkan tí màá fi ojú ẹ̀yin méjèèjì rí, máa dáná ya yín ni. Ṣọmọ bí iná inú oven búrẹ́dì ṣe máa ń rí? Àwọn búrẹ́dì tó máa ń fi ọ̀pá àjẹwà yẹn ni o, irú iná tí máa dá fún yín nìyẹn. Ńgbà tí bá fi ara nìyín nínú ilé yìí tẹ́ ẹ̀ rí ìdí ìjókòó, ẹ lọ wá àbúrò mi jáde fún mi.
Ìyẹn nínú ilé ọkọ ẹ̀. Mo ti gbọ́ yín. Ẹ jọ̀ọ́, ṣé mi lè máa lọ?
Inú ilé ọkọ ẹ̀, inú ilé àbúrò tèmi.
Kò sí wàhálà, mo ti gbọ́. Ṣé mo lè máa lọ?
Tó bá wùn ẹ́, o gba permission lọ́wọ́ mi lánàá kó tó rìnrìn àrè. Mo ń bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ nì. Wo Gbẹ́kẹ̀yàn, jẹ́ kí n sọ fún ẹ nǹkan tí máa fi ojú ẹ̀ rí nílé o tí ì dààmú mo kó wá tiẹ̀ ní kó wá àbúrò mi jáde torí mo yán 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 mo kékéké ó ní o máa wà adamant ojú èmi pẹ̀lú ẹ̀ ló máa ṣe.
Kí ló dé gan? Ah! Johnson, ibo ni wọ́n náà wà? Àbí wàhálà yìí ti sú mi o. Ojoojúmọ́ ariwo, ojoojúmọ́ ìjọ̀gbọ̀n. Mi lẹ́mi gbogbo nǹkan báyìí. Kí ló dé? Ah! Johnson. Johnson.
Kí ló ń ṣẹlẹ̀ nínú ilé kankan? Mi ò fẹ́ understand mọ́. Ah! Sí wàhálà. Torí agbára mi ò gbé mọ́ báyìí. Hello, mami. Ẹ káàsán ma. Ẹ̀wọ̀n mi ó wà o. Tí n bá ní kò sí, irọ́ ni mo pa fún yín. Wàhálà tí àǹtí Bísí ń fún Farayọlá, màmí, ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. Ah, kí ló dé? Ṣé ló ní ọmọ yẹn lára gbogbo gbà? Tó bá gbé gbá, kò mọ̀ gbé. Tó bá gbá wo, kò mọ̀ gbé. Ṣé ló ń bí òbí gbà tó yẹ pé bí ọmọ yẹn ló lé ọkọ ẹ̀ kúrò nílé, àbó òun ló jẹ́ kọ́kọ́ ẹ̀ sọnù? Me, you understand? Èmi dèrò wípé gbogbo wá síbí báyìí láti wá máa pẹ̀tì ọmọ yẹn, láti máa pẹ̀tù sí nínú kó lè má ronú ṣe mọ̀ lórí ọ̀rọ̀ ọkọ ẹ̀. Àmọ́ nǹkan táwọn ṣe ń bí ọ̀tọ̀ ni o, màmí. Ṣe ló ń filé ayé ní lára gidigidi gangan ni o. I don't know. I don't know. Débi pé wọ́n ti ń táwọn sẹ́mi gan fúnra mi. Gbẹ̀gbẹ́ mo ṣe ní kí n pè é, ó dàgbé báyìí ti sú èmi. Èmi máa kẹ́lu máa bọ̀ lé o. Mami, ó ti sú mi. Ẹ understand nǹkan tí mò ń go through bí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ó dà, mo ti gbọ́. Mami, mo ti gbọ́. Àmọ́ ẹ má jẹ́ kó pẹ́, tètè wá nǹkan ṣe sí. Ẹ wá nǹkan ṣe sí kíákíá o. Bí bẹ́ẹ̀ kò ní máa sá kúrò níbí ni o. Ọlá Farayọlá ni mò ń ṣàánú o. Olùlànà ẹ̀ ń ṣe mí o, kò sí nǹkan mi máa tí ẹ̀ rí o. Má ti ṣe wèrè fún wọn o. Mo ti ń pariwo, màmí, máa pè yín later. Máa pè yín later because ó wà nílé, kó má lè pé máa lọ ká mi mọ́ ìbáyìí tó máa sọ̀rọ̀ ọkọ mi mọ́ fún mi. Mo máa sọ̀rọ̀ gbá mi lórí iṣẹ́ mọ́. Ara tèmi ò dẹ̀ nígbà. Mi mọ́ o. Mo ti gbọ́ mà, kẹ́tẹ́kẹ́, ó dàbọ̀. Kí ló dé? Ló máa yẹ kí èèyàn máa ṣe ilé wa báyìí o. Àbí ṣé òun ló ní kọ́kọ́ ẹ sọnù ni? Àbí ṣé òun ṣe yọ ọmọ ọlọ́mọ ni? Ṣé fọ̀tẹ̀ ni?
Nǹkan tó dá mi lójú ni pé tí àsìkò bá tó àti ṣù, fùrọ̀ á là.
Ẹ máa dé nìyẹn, ìyá wa àgbà. Àwọn ọ̀rọ̀ Yorùbá ìkàngbàkàngbà yìí náà, kí ni fùrọ̀ níṣe àti àtìlà nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀?
Ọ̀rọ̀ lecturer Alabi ni, ìwọ ṣáà má worry, àwọn tiẹ̀.
Yes, come on in. Juliet, what's up?
Tọ́lá, láti ọ̀dọ̀ number one ni mo ti wá. Either the ₦5 million or you finish him.
Bí àwọn ìwádìí wa ṣe ń lọ, nǹkan tí a rí ni pé bí kúlé ò bá pa ni, tòde ò lè pa ni, gẹ́gẹ́ báwọn àgbà ṣe sọ. A rí wípé ẹni tá à ń sọ pé à ń wá yìí, ẹni tó súnmọ́ wọn, tí wọ́n jọ ń jẹ, tọ́jọ́ ń mu, tó ń mọ àti wọlé àti jáde ara wọn ló wà nídìí ọ̀rọ̀ yìí. Ah, madam, ẹ má bínú, ta lẹ̀yin suspect?
Òun gangan ni, òun gangan ni suspect tó wà ń bẹ̀.
I mean, ẹ̀yin náà imagine now, báwo lèèyàn àtèèyàn ṣe jọ máa sùn sórí bẹ́ẹ̀dì kan náà mọ́jú? Ńgbà tí wọn ò lọ àlùpàídà tó fi gbọ́kọ lọ lẹ́gbẹ̀ẹ́, òun gangan ló ń bá ṣe wọléwọ̀de, òun ló súnmọ́ jù bí ká sọ̀rùn, òun ni kẹjẹ́ ká mú. Òun ni ọkọ evaporate mọ́lẹ́gbẹ̀ẹ́ tí ò mọbi tó lọ recondense sí.
Madam, ẹ jọ̀ọ́, ẹ calm down. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa, ẹ jọ̀ọ́. Mo ń gbọ́ yín, ta lẹ suspect?
Business partner ọkọ mi nìkan ni mo lè sọ pé mo suspect, torí ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, òun gangan ni mo jí rí láàárọ̀ ọjọ́ yẹn. Èmi ni mi dẹ̀ ṣílẹ̀kùn fún. Àti wípé ìsọ̀rọ̀ sí ẹ̀ sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìhùwàsí ẹ̀, ìṣesí ẹ̀, ó mú ìfura dání, and mi ní anybody tí mo suspect, òun ni mo suspect.
Okay. Ẹ jọ̀ọ́, kí ni orúkọ ọ̀rẹ́ ọkọ yín tẹ̀ ń sọ yìí?
Ṣé business partner ọkọ mi?
Yes.
Mr. Laide.
Okay. Ṣé ẹ dẹ̀ analyse gbogbo àwọn nǹkan yìí fáwọn ọlọ́pàá dáadáa?
Bẹ́ẹ̀ni.
Àwọn ọlọ́pàá náà ń ṣiṣẹ́ wọn nímọ̀ ọba bọ́lọ̀ ń ṣe fún wọn ṣe, torí ẹ̀ lèmi ṣe dídì wá tèmi ní pé ẹsẹ̀ lé kẹjẹ́ ká kì í sí fúnra wa.
Okay, good. Tó bá jẹ́ bẹ́ẹ̀, àwa náà wà lórí iṣẹ́ tiwa náà. Mo kàn fẹ́ fún yín láwọn cautions kan tẹ́ máa bá a ṣe. Ẹ má kàn jẹ́ kí anyhow person kó wọ ilé wa. Ẹ dẹ̀ wà watchful lórí àwọn nǹkan tẹ́yin gangan bá ń ṣe. Ẹ jọ̀ọ́, ṣe rí anything tẹ́ bá observe, ẹ ní láti jẹ́ kí a máa tètè gbọ́ ká máa mọ̀, because the more bẹ́yìn bá ṣe ń feed àwa náà, the more tí gbogbo findings wa ṣe ń lọ smoothly, tá a dẹ̀ máa get to the root of this issue. Ṣe ti gbọ́? Then call, ẹ máa watch irú àwọn calls tí ẹ máa receive, àbí ṣe gbọ́?
Torí àwọn kan nínú ilé yìí pẹ̀lú pé èèyàn sọnù, tán bá gba kọ́ọ̀lù báyìí, ẹ̀rín kékékékékéké báyìí ni náà máa bẹ̀rẹ̀ ẹ̀rín yìí lórí fóònù, ẹ máa rò pé kó nǹkan pamọ́ sí Central Bank tán bá wọn kó jáde lọ́wọ́ ni.
Ah, ṣe ẹ jọ̀ọ́, láti sìn lọ, ẹ mind àwọn nǹkan tí ẹ máa ṣe yẹn. Then mo fẹ́ tún sọ̀rọ̀ kan fún yín. Any move àbí nǹkan kan tẹ́ bá suspect tó bá rú yín lójú, ẹ open it up fún wa, because ẹ̀yin náà lè lè help wa láti lọ síbi tá à ń lọ yìí. Ṣe ti gbọ́? Ẹ ṣé gan mọ́mì, no problem ma.
Èmi nígbàgbọ́ nu yín náà ló jẹ́ kí n pè yín. Ẹ̀yin ní kẹ́ ṣáà máa update mi gbogbo nǹkan tẹ́ bá ti ń rí.
Tẹ́yin náà bá rẹ́ anything, mo tẹ̀ jẹ́rìí yín.
Ìgbẹ́ ṣèbí àwọn ti kó gbogbo family wálé.
I trust you, I trust you. Ah, well.
Kò possible kẹ́ bá mi bọ́ọ̀gì fóònù mi.
Bí a bá dé level yẹn. Okay, madam.
OBY.
No mercy for justice.
OBY.
No mercy for justice.
OBY.
No mercy for justice.
T-girl. Olórí. Jẹ́ kí ilé gbọ́ promises tó ní fún wa.
Olórí, mo ṣèlérí pé èmi T-girl, mo máa abide by the rules and regulations of ẹgbẹ́ yìí. Mo tún ṣe ìlérí wípé gbogbo nǹkan tó máa jẹ́ kí ẹgbẹ́ yìí máa lọ, tó máa jẹ́ kó máa lọ síwájú ni màá máa ṣe. Èmi T-girl, mo tún ṣe ìlérí wípé mo máa abide, mo dẹ̀ máa comply by the rules and the regulations of olórí wa. I would always listen to her. OBY.
No mercy for justice.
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 By the power conferred in me, I hereby announce T-Girl as my number 2.
No mercy for justice.
OBY.
No mercy for justice.
OBY.
No mercy for Ayamalele, ayamalele, ayama, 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 ayamalele.
This is cause for celebration. We need to
All right, girls, what are we
for success.
Okay.
More like.
Okay. To your new post.
Thank you.
Oh, I am shall go. Okay, cheers.
Thank you, girls. Thank you. I love you all.
Oríire náà.
So much, yeah.
You can say that again. Yeah.
Ọ̀rẹ́ mi, ó dẹ̀ kú oríire náà. I'm so happy for you.
This really calls for celebration. I mean, more elaborate one. Kì í ṣe àwọn tá à ń ṣe tẹ́lẹ̀, you know.
Ah, so money is powerful. Now I am second in command. Just like that. God, I'm so excited. I'm really excited.
You see how sweet power is. Ẹ ṣáà má fi dá yín bẹ́ wa lórí.
I trust her. Eh? Ládùúgbò gbogbo nǹkan tá a ti bá faradà. She's not that kind of girl now, you know.
Ah, ah. Ẹ̀yin ọ̀rẹ́ mi, Bísọ́lá. Ẹ̀yin ẹ ti mọ̀ mi látàná náà, kò kí ń ṣòní náà. Ẹ mọ̀ kí mi ò kí ń ṣeré ọmọ bẹ́ẹ̀, mi ò lè ṣeré nǹkan bẹ́ẹ̀ yẹn fún yín. Okay girls, ẹ mọ̀ nǹkan tá a máa ṣe ń sìn. Ṣe rí celebration yìí kò ní end síbí báyìí. Nǹkan tá a máa ṣe nísìnyí ni pé a máa gbéra ń sìn. A máa lọ continue celebration yẹn ní club. Wọ́n máa fún yín ní nice treat. As a second in command.
Let's go. Máa jẹ lálẹ́, ó máa yàtọ̀ sí ìta tí ń jẹ lásìkò.
Okay, now let's go. Oh yeah, congratulations.
Yeah.
Oh, and jubilation. Yeah. Oh yeah, celebration. Yeah.
To your second in command.
Okay.
Oh, yeah.
Ẹ ní sùúrù, mi tí ìfẹ́ gbọ́n tẹ́ fẹ́ sọ o. Ẹ jẹ́ kí màdàmú dénà ìyàwó ilé.
Ọ́fíìsà, ẹ káàsán.
Oh, kọ́dà.
Ẹ pẹ̀lẹ́ sà.
Báwo ni?
Ẹ dẹ̀ kú iṣẹ́. Báwo dẹ̀ wá ní báyìí?
Tó ẹ̀ náà mo ṣe wá síbí báyìí, ó ti ẹ̀dá tí mo bá wọn náà ní ibà. Ṣé rí ibi táwọn pé ọ̀rọ̀ yẹn máa já sí, nígbà kọ́ ló padà já sí o. First, ẹ sọ fún mi pé Mr. Johnson wọ̀ sọnù.
Johnson sọnù.
Wọ̀ sọnù. Ṣé rí Mr. Johnson tó jọ kọ yín mọ́? He sold all your properties.
Yeah.
Wọ́n ta ti tàwọn náà.
Hey.
Ó dẹ̀ kó owó yẹn.
Yeah.
Ó fẹ́ obìnrin àti ọmọ tó bí yẹn bí fún wọn. He traveled out of the country.
Hey.
As I speak to you, he's at Switzerland.
Switzerland.
Bẹ́ẹ̀ni ma.
Johnson ò sọnù.
Wọ́n sọnù ma.
Ẹ gbà mí.
Johnson travel out.
Anyway, we are making all effort to get through. We get to pé ah ní agbára láti ṣiṣẹ́ lọ.
Hey.
But a máa.
Ọ́fíìsà, jọ oore kan ló wá máa ṣe fún mi. Ìsìn tẹ̀yìn ti mọ̀ pé Switzerland ló wà. Ẹ ṣáà máa ní record bẹ́ẹ̀ ṣe mọ̀. So bẹ́ẹ̀ ṣe máa fún mi ní contact ẹ̀. Because tí ò bá tiẹ̀ fẹ́ bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀ rárá, á fẹ́ bẹ́ẹ̀ mi sọ̀rọ̀.
Ẹ mọ́mi, kò easy báyẹn náà. I have a boss I report to. Tí ẹ̀yin àti madam bá ti ready, just come to the office, kẹ́ sign, ẹ máa gba everything. Gbogbo case file wà ní ọwọ́ ọ̀gá mi.
Kò burú. Kò burú. Ó ṣe gan ni bàbá mi, ó ṣe, mo dúpẹ́ o.
Ẹ take care, ma.
Ó ṣe o.
Johnson báyé mi jẹ́ o.
Ó dáa o. Wọ́n ní pé orí yéye ní mògùn, ta iṣẹ́ ló pọ̀. Kẹ̀dẹ̀ wo bí mo ṣe bẹ̀rẹ̀ sí kógun mọ́mọbìnrin yìí. Ẹ́n? Johnson, ó dẹ̀ ṣáàdúró nǹkan tó tó yẹn, ò dẹ̀ jẹ́ kí n gbọ́. Kò burú, àbọ̀ abálọ̀rọ̀ ẹ̀. Pẹ̀lẹ́ ìyá mi.
Johnson, onírí bá ti ṣe onírànà gbégbá o. Ibikíbi tó bá lọ oníràn lànà gbà o. Àmọ́ ẹ̀ṣà ìmọ̀dé ló ń pa láròká o.
Má ṣe pé mọ́ abiyamọ òun ṣépè.
Onírí bá ti ṣe o. Johnson, ibikíbi tó bá wáyé òní dá.
Àwọn tó mú ẹni kò wò. A ní ó pèpè.
Ọlọ́run ní fẹ́rẹ́fẹ́rẹ́ Johnson, ayé òní dá, ayé òní dá.
Má ṣe pé sórí gbogbo ẹ̀.
Gbogbo nǹkan tó bá kọ́ lé lórí kò ní yọrí sí rere.
Gbogbo kìíní yìí ló sì máa níyanjú o. Dúró ní sùúrù. Ṣebí ó ti wà níbi tó wà báyìí.
Johnson, Ọlọ́run ní fẹ́rẹ́ fún ẹ lórúkọ Jésù.
Dìde wò ó. Gbogbo eléyìí tó ń ṣe yóò ràn kankan.
Lélẹ̀ jẹ́ tiẹ̀ ṣì náà gbé. Anyway, bí mi ṣe wà yìí, ebi ń pa mí. Àbí ìwọ ti jẹun tiẹ̀ ni?
Ebi ń pa mí seriously, kò easy.
Ẹ̀yin babes, ẹ jẹ́ ká máa lọ sí town now.
Mo bọ̀ girl, ebi ń pa mí. Tí bá dẹ̀ ti ń pààyàn kí ni? Kò sí nǹkan mi tó lè wọ̀ mọ́.
Ah, ah, Juliet, ẹ débi báyìí nísìnyí, ẹ sọ pé ẹ fẹ́ jẹun. Ṣẹ́yìn mọ ọtí tó wà ńlẹ̀ ni? Ṣẹ́yìn ọtí tó wà ńlẹ̀ yẹn máa kọ́kọ́ mú ná? Ṣùgbọ́n pé téèyàn bá mu ọtí ẹ̀, ó máa ṣí nọ́ọ̀zù kí ni? Á ṣí nọ́ọ̀zù ikú.
Ó ṣì wà ńlẹ̀ rẹpẹtẹ náà. Ó yẹ kí mú tán bám. Àṣẹ̀ṣẹ̀ wá jáde, á lọ ṣe kí ni? Á lọ jẹun. Ó yẹ bá mi play music.
Ó yẹ bá mi play. Kí ló ṣẹlẹ̀? Kí lẹ fẹ́? Kí la ṣe?
Okay. You have the right to remain silent.
Bọ́ kí la ṣe gangan náà? Ẹ kò wọlé, ẹ kò bẹ̀rẹ̀ sí ń da gbogbo ọ̀rọ̀ sílẹ̀, kí ló dé?
Kí ló ṣẹlẹ̀? Ah, ilé wo nìyẹn, lọ́wọ́ wo nìyẹn?
Silent. Inspector Tunde from Eleko Police Station. Anything you say or do will use against you in the court of law. So you remain silent. Why you follow us to our station?
Oga, calm down now. Kí ló ṣẹlẹ̀? Ẹ kàn dé sí, ẹ kàn halẹ̀ mọ́ wa anyway, under arrest. Who you be? Kí lẹ fẹ́? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin láti sọ offence wa fún wa ká tó lọ anywhere.
Tẹ́ bá fẹ́ mọ̀ nǹkan tẹ́ ṣe, tẹ́ bá dé station. Move.
Ẹ ok, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré.
Come back, back here.
Ẹ wo mi dẹ̀kan wá síbí ni omi ìwà ṣẹ́ ní tìǹbù nǹkan ní ké.
Quiet.
Juliet.
Move.
Everybody, move.
Kò sílẹ̀ rè.
Ọba máa finú rẹ̀ ònìyàn.
Ọlágbójú okùn máa jẹ́ nígbà Johnson, Johnson, níwọ̀n tí mo love, tí mo trust, tí mo wí gbogbo property daddy sẹ́ pé gẹ́gẹ́ bí adórí mi, pé kó má ṣètò ẹ̀, kó má darí bẹ̀. Wá ṣàdúrà kan báyìí fún mi. Ìṣe mú níkà tó ga gbọ́n àṣírí. Ṣé nǹkan tó fẹ́ fi san fún mi ni? Pẹ̀lú gbogbo ìfẹ́ tí mo fi rìn Johnson. Ibikíbi tó bá wà Johnson, Ọlọ́run ní fire fún ẹ.
My emotional demands, my physical demands.
Ṣé kí lẹ ti ń jà lórí ẹ̀?
Kọlùbọ̀ ẹ̀bá kò lọ bẹ́ẹ̀. Kọlùbọ̀ ẹ̀bá kò lọ bẹ́ẹ̀.
Tó o bá ṣe àwọn ẹ̀dùn ń bẹ̀ mí, ṣó yẹ kó o sùn wá ní mi di táìmù yìí ni? Anyway, this is the golden opportunity to tell you pé a wà compatible.
Ta ló ń bá sọ̀rọ̀?
Ìyàwó mi ni mò ń bá sọ̀rọ̀.
Ṣé o mọ̀ pé mi náà léèyàn tó wá important sí life mi?
Jọ̀ọ́ sọ fún yín pé mo fi okùn fa ọkọ ẹ ni àbọ̀ ní remote tí mò ń tẹ̀ tọkọ ẹ fi ń wá.
Àǹtí mi, domestic violence is a topical issue now. Stupidity gbáà ni.
Ọkọ àtìyàwó já lọ́wọ́ àárẹ̀ mọ́rọ̀ kàbìtì lọ́wọ́ àárẹ̀ láàdì rẹ̀ domestic violence lẹ́ni case wo.
Ilé ọkọ lèmi wà, èmi dẹ̀ believe pé èèyàn tó bá ní ẹrù òun ló lẹ́rù. Bí mo ṣe wà yára tèmi, ọkọ tèmi lónìí.
Tí kò bá wù mí láàárọ̀, tí ò lọ ní 12 ọ̀sán, ìwọ ni.
Ọ̀ mọ́lẹ̀ lòǹbọ̀lọ̀ epo olórí burúkú tí ẹ̀gbọ́n náà ṣé dandan ni kí gbogbo ọ̀nà yóò kú sọ́tẹ̀ ni.
Sórí mi wá ní kó fọkọ mi sílẹ̀ o, afẹ́nilọ́kọ ò jẹ̀bi o, ọkọ èèyàn mà ní kíyàn kìlọ̀ fún.
Dádì, ebi ń pa wá àti jẹun látàárọ̀.
Wọn kò tọ́jú, kò mú oúnjẹ sè. Kí ló fi ń jẹ́yàwó?
Mo ra mọ́mọ́ àti ẹ̀kọ́, òun náà lèmi náà jẹ́ láàárọ̀ yìí.
Wáyé tó ṣe máa ń ṣe bí arìndìn. Èmi ò jẹ́ o.
Just tell me pé ẹ lè ṣe. Wow, you have the body like a man.
Ajẹ́ ṣé mi là jẹ́? Ṣé mi là jẹ́? Ṣé mi là jẹ́? Ẹ wo, ẹ wá ṣí eré ẹ, kò tí ẹ lè rọrí jìnnà pàápàá. Ṣí ọ̀la rẹ, máa ṣe ṣẹ́gẹ̀ mẹ́wàá fún ẹ.
No.